Ní alẹ́ àná, ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti PSG ní Fly Emirates. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Arsenal àti PSG ní Fly Emirates ní àná òde yìí ní PSG bu omi ewúro sí ojú Arsenal pẹ̀lú àmì ayò 1-0. Síwájú kí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó wáyé, PSG àti Arsenal ti jọ fi ìfẹsẹ̀wọnsẹ̀ ní ẹ̀ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀, tí Arsenal sì fi ìyà jẹ wọ́n ní ẹ̀ẹ̀mejì, tí wọ́n sì gbá ọ̀mì ní ẹ̀ẹ̀mẹ́ta tí ó kù. PSG ní ikọ̀ tó yẹ wípé wọ́n ti wọ ìpele knockout ní ẹ̀ẹ̀mejìlélógún, tí wọ́n sì ti perégedé ní ẹ̀ẹ̀mẹ́tàlélógún, tó jẹ́ pé ikọ̀ Manchester United nìkan ni ó fi ìyà jẹ wọ́n ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Tí ìpele yìí sì wáyé ní ọdún 2019 láàrin Manchester United àti PSG, tí wọ́n kọ́ lọ bá Manchester United ní yàrá ìgbábọ́ọ̀lù wọn, tí PSG sì fún wọn ní àmì ayò 2-0, tí Manchester United náà sì lọ bá PSG ní yàrá tí wọ́n náà tó sì fún wọn ní àmì ayò 3-0 ní ọdún 2019. Èyí ni ẹ̀ẹ̀kan yìí PSG pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ wọn láàrin 22 tí wọ́n ti gbá ní ọdún díẹ̀ sẹ́yìn. Badmus Ayọ̀mídé tí mo rìn wá fún yín láti lè ṣe Wisdom Yard Television.